Kò sóhun tó lè dá orílẹ̀-èdè Biafra dúró, Nnamdi Kanu ló sọ bẹ́ẹ̀. Olórí ẹgbẹ́ ajìjàgbara kan tí wọ́n ń pè ní Indigenous People of Biafra, IPOB, Mazi Nnamdi Kanu ti sọ pé kò sóhun náà tó lè dí ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra táwọn ń jà fún lọ́wọ́ rárá. Lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter rẹ̀ ní ọ̀kan lára àwọn lọ́ọ̀yà ẹ̀, Aloy Ejimakor, ti gbé ọ̀rọ̀ náà jáde lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 6 oṣù kẹfà ọdún yìí. Ọkùnrin náà ní kò sóhun náà tó lè dí àwọn lọ́wọ́ kí ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra má ṣe wá sí ìmúṣẹ gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbèrò rẹ̀. Nínú ọ̀rọ̀ tó gbé jáde náà ní Kanu ti dúpẹ́ gidi lọ́wọ́ gbogbo àwọn ojúlówó ọmọ ẹ̀yìn rẹ̀ lórí bí wọ́n ṣe ń múlé dúró dè é lákòókò tí kò fi sí nílé báyìí àti bí wọ́n ṣe ń ṣohun gbogbo pẹ̀lú ètò. Kanu ní inú mi dùn gan sí ẹ̀yin tẹ́ ẹ pé ara yín lójúlówó ọmọ ẹgbẹ́ IPOB, tẹ́ ẹ sì ń ṣohun gbogbo pẹ̀lú ètò, tí ẹ kò jẹ́ kí wàhálà kankan ṣẹlẹ̀ rárá láàrin ìlú pẹ̀lú báwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí ṣe fọwọ́ líle mú mi tí wọ́n sì fi mí pamọ́ sátìmọ́lé lọ́nà àìtọ́. Mo fẹ́ fi dá yín lójú pé kò sóhun náà tó lè dí ìpinnu wa láti gba òmìnira lórílẹ̀-èdè Biafra lọ́wọ́ àwọn aláṣẹ ilẹ̀ yìí bí àkókò bá tó. Bí ẹ ò bá gbàgbé, láti ọdún 2021 ní àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí ti lọ́ọ́ fọwọ́ agbára mú Kanu wá sórílẹ̀-èdè wa láti ilẹ̀ Kenya lọ́hùn-ún, tí wọ́n sì jù ú sátìmọ́lé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS kan tó wà nílùú Àbújá. Látìgbà náà ni Kanu ti ń ṣẹ̀wọ̀n lọ́dọ̀ ìjọba ilẹ̀ wa. Ìgbà kan tiẹ̀ wà tó jẹ́ pé kóòtù gíga kan nílùú Àbújá dájọ́ pé kí wọ́n ju Kanu sílẹ̀, ṣùgbọ́n àwọn aláṣẹ ìjọba takú pé kò sóhun tó jọ ọ́, tí wọ́n sì tún pẹjọ́ míì sílùú Àbújá báyìí. Àìmọye àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ yìí àti lókè òkun ni wọ́n ti ń sọ pé kíjọba ju Kanu sílẹ̀, ṣùgbọ́n tí wọ́n kọ̀ jálẹ̀. Bákan náà ló jẹ́ pé onírúurú ẹgbẹ́ aládàáni pàápàá ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu pé kó ṣíjú àánú wo Kanu lọ́gbà ẹ̀wọ̀n tó wà, kó jù ú sílẹ̀, kó jẹ́ kó máa lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròyé Online Television.